Ìpàdé ẹ̀yin àti Yéwándé Adékọ̀yà, bó ló ṣe ṣẹlẹ̀, ọdún wo ni?
Ìpàdé yẹn ṣẹlẹ̀ ní 2008.
Ah, ó ṣe díẹ̀ náà o.
Ti pẹ́.
8.
2008, níbi March.
17 years ago, ọdún 17.
Bẹ́ẹ̀ni.
Àti ẹ̀gbọ́n wà wípé ah, wọ́n fẹ́ pín àjáde pé ìyàwó ló pa, ẹ bá mi bí ọkọ mi kó wálé o.
Irọ́, irọ́, gbogbo yẹn, ẹ mọ̀ káwọn ní news.
Àbí skit ni, àbí fíìmù ni?
Ọ̀rọ̀ òkèrè tí ò bá lè kàn á dín. Bí wọ́n ṣe pè ń gbà yẹn kọ́ lórí.
Kò rí bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ kọ́ lórí, ṣùgbọ́n gbogbo ẹ tó wà nídìí ẹ̀, láti wájú, látẹ̀yìn, látòkè, láti gbogbo wọn náà, wọ́n mọ ibi tí ara wọn wà náà nísìnyí.
Báyìí.
Àwọn náà wọ́n sì ń bẹ̀ mọ́.
Ṣùgbọ́n Abíọ́dún Thomas àti Yéwándé Adékọ̀yà, bó o láàárín lónìí báyìí?
Kò lè díjà, àwọn yẹn náà ò lè kọjá yàrá wọn. Wọ́n mọ̀ pé ìyàwó tí mo fẹ́ Ojúlùmọ̀ ni.
Yéwándé ni. Bẹ́ẹ̀ni.
So kò síbi tí mo fẹ́ sá pamọ́ sí. Ẹ jọ, hòtẹ́ẹ̀lì wo mo fẹ́ lọ wọ̀ ní ìsìn pé mo fẹ́ gbọ́ wọ́n ti wọ́n á sáré, ah, ọkọ kí so ẹ lè ṣe, kò easy. Kò sí nǹkan tó
Kò sí mọ́ dùn yín.